Aṣíwájú Àkànbí olóòtú yẹn. Èèyàn tèmi Àyìndé ní wàásù ọba sáà. Wàlẹ̀ tó dáa ṣáyà. Okó àdótì, àwọn ọmọ méjèèjì wọn dúpẹ́. Fàyí, ó ní kí n kí ẹ. Speaker, Speaker. Lagos State House of Assembly, agbára speaker, ó pọ̀, ó ju gómìnà lọ ibòmíì lọ, ó yẹ Èkó ló